Mo kí ẹ̀yin ògo wẹrẹ wa, mo kí ẹ̀yin ìyá alábíamọ, ẹ̀yin bàbá gbogbo, mo kí tọmọdé tàgbà tó nífẹ̀ẹ́ sí èdè abínibí Yorùbá, ọmọ kóòtù òjíire bí. Bí ẹ ṣe ń bá wa bọ̀ lórí ètò yìí, níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá àti gbogbo àwọn nǹkan tó wà ní àyíká àti àrọ́wọ́tó wa. Àwọn ẹyẹ ojú ọ̀run ni à ń bá bọ̀ tẹ́lẹ̀, àwọn náà ni a sì tún máa tẹ̀síwájú nípa ẹ̀ báyìí, nípa títọ́ka sí orúkọ àwọn ẹyẹ ojú ọ̀run tó wà láwùjọ Yorùbá àti fífi àwọn àwòrán wọn hàn wá kí a lè fìdí ọ̀rọ̀ tá à ń sọ ká lè fi múlẹ̀. Wọ́n ní ká lè fẹnu àkà ká fi gún ẹ̀kọ́. Hello, children and adults as well. All you lovers of Yoruba language, you are welcome to this exciting and special episode on Yoruba language series. We have been examining the various species of birds in Yoruba society. We shall continue by making mentioning of their names and showing you their images. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló máa tọ́ tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ìrosùn, ìrosùn, ìrosùn is cardinal bird, cardinal bird. Òdèré, òdèré, òdèré is cuckoo, cuckoo. Òwìwí, òwìwí, òwìwí is called owl. Àṣá, àṣá, àṣá is known as kiso, kiso. Arọ̀nì, arọ̀nì, arọ̀nì is called sunbird, sunbird. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ is known as duck. Àparò, àparò, àparò is known as partridge, partridge. Àdàbà, àdàbà, àdàbà is called dove, dove. Àkùkọ, àkùkọ, àkùkọ Is known as cock. Àti òro, àti òro, àti òro is called horn bird, horn bird.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló máa tọ́ tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
We continue to bring to you all that matters within the vicinity and the environment of the Yoruba societies. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.